Us to worship God without words. No separation, no segregation, just your worship to God, because after this worship, there will be blessing. After this worship, there will be testimonies. So what I want you to do is connect with God, worship God, adore Him, magnify Him, celebrate Him like never before, because He is good and His mercies endure forever. So all I want you to do is worship God. In the house, I have a big brother, a great evangelist, a living legend, and that is in person of Evangelist Dari Melody. We'll be starting the praise worship. Hallelujah. Welcome, sir. Thank you for this privilege.
Thank you, sister. I'm so happy to be here with you. Let me worship you. Ọmọ Ọlọ́run ni ẹ́, sọ́lá tí máa bú sáyọ̀, pé ọ̀nà iye wá sí, ọkàn wa ṣàfẹ́rí rẹ̀. Bí kò ṣe àòde à, fi ọba wa ológo, ògo, ògo fọlọ́run, hallelujah. You are the Lord that healeth me. Jesus. You are the Lord, my healer. You sent your word and you healed my disease. You are the Lord, my healer. I love that man of Galilee, for he has done so very much for me. He has forgiven me all my sins and sent the Holy Ghost to me. I love that man. Ẹ̀fún náà ìgbé ìyìn rere kó jákèjádò. Ọdún ìdásílẹ̀ ti dé. Padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé. Padà ẹlẹ́ṣẹ̀ padà. Olórí ìjọ tọ̀run láyọ̀ làwùlẹ̀ fún ọ. Kí ó tó dé ìjọ táyé yóò máa kọrin ìtọ́. Bá mi gbéga, àgbé ọkàn wa sókè. Nírètí tó ní bùkún. Àwa kígbe, àwa fi fọlọ́run ìgbàlà wa. Daddy, we worship you today. I know you are. Ẹ̀yin ni arúgbó láéláé. Ìbẹ̀rẹ̀ àti òpin ayé wa. Ẹ̀yin ni Ọlọ́run. Ọba tó ti ń jọba ká tó dá àwọn ayé. Ọba tó ti ń jọba ká tó dá àwọn òkè ńlá. Daddy, we celebrate you today. Ọlọ́run ni Ọlọ́run. Mo ṣe ọlọ́ba. Ọlọ́run àwọn màláìkà mímọ́. Mo ṣe ọlọ́ba. Ọlọ́run àwọn màláìkà mímọ́. Ó jíǹde níjọ́ kẹta, ìwọ náà ni Ọlọ́run. Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Yíká o, àìkú mi kò yí Ọlọ́run nípò padà. Sórí pé mo wà, mo wó yìn ọ́ o bàbá. Bí mo bá ń bẹ láyé, oore ọ̀fẹ́ rẹ náà ni Ọlọ́run mi. Jíjẹ mímu nírọ̀rùn, oore ọ̀fẹ́ rẹ náà ni bàbá mi. Bó bá pa mí lálẹ́ tó jí mi lówùúrọ̀, ìlú ni mo gbé fún ọ.
Torí pé mo wà, wọ́n yìn ọ́ bàbá. In the capability of the Lord's ability, oore ọ̀fẹ́ rẹ̀ lọ́dẹ Ọlọ́run mi. Ọba tó pàṣẹ kórun kó máa rọ̀, ìyẹn ìjọba ọ̀sán, òṣùpá ìjọba òru, iṣẹ́ ọwọ́ rẹ̀ ní Ọlọ́run mi. Ẹ̀mí mi, ìyè mi, ìjáde mi, ìwọlé mi, ìpamọ́ mi, olùràpadà mi, aláàbò mi nílẹ̀ kó ṣe mi. Bí ó bá sí wọn kò sóhun tí mo lè ṣe. Aláṣeyọrí juwọ́ sókè pé bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Ó àìkú mi kò yí Ọlọ́run nípò padà. Torí pé mo wà, mo yàn ọ́ bàbá. Ọba tí owó bí mo ṣe hùwà. Ọlọ́run tí owó bí mo ṣe ń ṣe. Bàbá mi owó bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ojoojúmọ́ làwọn mọ́tò là ń gbé ọ̀kadà wọn òfòkú aránṣẹ́ padà sílé. Àwọn tó ní ipò tán ga tọ́lọ́lá wọ́n bẹ ní mọ́ṣúárì. Àwọn kan bẹ lọ́gbà wèrè wọ́n fẹ́ gbà fún wọn lóúnjẹ jẹ. Ọlọ́run tí ó jẹ́ ká jẹni tó ń wá. Ọba tí ó jẹ́ ká ya wèrè kan sí wa mọ́lẹ̀ kan máa fẹ́ gbà fún wa lóúnjẹ jẹ. Oore ọ̀fẹ́ sá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. You are Yahweh, hey, Alpha and Omega. Oh, you are Yahweh, Alpha and Omega. Ayé sì bẹ ilé ọ̀dàgùtàn. Oh, ẹ̀wà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀. Wọlé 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 nísinsìnyí. Ẹ̀wà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀. Mi ò mọ bí mo ṣe lè máa yin ọ nígbà gbogbo. Ọlọ́run tó gbẹ́ kànga àdídùn sínú mi. Ó dá mi nípe ènìyàn kò jọ tẹnikẹ́ni. Olórúkọ ńlá. Ó dá sọ́mọ méje ilẹ̀ méje. Àpótí tó pa Wùsà lọ́jọ́ yẹn. Ilé Adámọ̀dálé kàfánà sẹ́rú àdàfànà jùlọ wà dálé kàmá. Ọlọ́run 1930 ìwọ náà ni. Èmi yóò máa yọ̀ bàbá. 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 Ó ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa. Bàbá tó bí mi gbìyànjú títí kò lè bá mi gbọ̀nyà ayé mi. Ẹ̀yin náà ni Ọlọ́run. Ọba mi tó lọ kọrin kése. Pápá láti jó tọyín tọyín ẹ̀rí àwọn wòlíì. Ọlọ́run ayọ̀ Babalọ́lá. Ọlọ́run tí mo ti wọ́n bá dáre. Ọlọ́run ìnàkú Adébóyè. Ẹ̀yin náà ni Ọlọ́run mi. Ayérayé nínú ayérayé tó gun ìgbìlẹ̀ ṣe. Èmi ò mọ ọdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ ọdí tó fi fẹ́ràn mi. Mami Jesus, hallelujah. What manner of man is Jesus? Hallelujah. He made blind man to see. Hallelujah. What manner of man is Jesus? Hallelujah. Sing hallelujah, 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 hallelujah. Daddy, we worship you. Hallelujah, hallelujah. Sing hallelujah, hallelujah, hallelujah. Singing hallelujah, hallelujah. Nígbà tí Jésù lọ́rẹ́, èmi ló jẹ́ fún. Orúkọ arẹwà tí ọkàn mi bá. Òun ní gbé, òun ní tọ́nà ìpàdé ìràwọ̀ òwúrọ̀. Òní kan lárẹwà tí ọkàn mi. Olùtùnú mi ló jẹ́.
Ọkàn mi, and I will say, this is the day that the Lord has made. I will rejoice for he has made me glad. He has made me glad.
And
He has made me glad. I am so glad. I will rejoice for he has made me glad.
Hallelujah.
He has made me glad.
Made me glad.
I am so glad. I will rejoice for he has made me glad. Just begin to worship God. Ọlọ́run tó dá òkè ìgbà mi. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọba tó ti wà ká tó dá ayé àtọ̀run, ẹ̀yin ni. Ẹ̀dá yọjú ọ̀run, ẹ̀dókè, ẹ̀dálẹ̀, ẹ̀dá omi, ẹ̀dá inú igbó, ẹ̀dá fẹ́fẹ́. Àwa tó dá láwòrán ara rẹ̀, iṣẹ́ ọjọ́ kẹfà níbí. Wọ́n dá wọn kan lẹ́ranko, wọ́n gbénú igbó. Wọ́n dá wọn kan lẹ́yẹ, wọ́n fò wọ́n yin Ọlọ́run. Igi inú igbó tẹríba, wọ́n yin Ọlọ́run. Wọ́n ní ta ni ó tún gbé ga o? Kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá ọ òkè ìgbà ẹ̀yin ni mo fi ọpẹ́ sáré gbọ́. Oníṣègùn làwa ní Jésù àbánidáró. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ò
Láradá.
Ọ̀pọ̀ ṣe tẹ̀.
Àpọ̀.
Ìró dídùn,
Ìró dídùn lórí Sẹ́ra.
Orúkọ dídùn, orúkọ dídùn.
Orúkọ dídùn Ní àwọn.
Orin tó, orin tó dùn jù láyé. Jésù, Jésù, Jésù. You are the mighty God, the great I am. Hallelujah, hallelujah. You are the mighty God, oh, the great I am. Hallelujah, hallelujah. You are the mighty God.
Jesus.
Ọba tó ga jù ayé lọ.
Kábíyèsí rẹ̀.
Hallelujah, hallelujah.
Hallelujah.
You are the mighty God, the great I am.
Hallelujah.
Hallelujah. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtò lọ́wọ́ Jésù. Kò jẹ́ gbẹ́kẹ̀lé orúkọ lẹ́yìn orúkọ ńlá Jésù. Lẹ́yìn orúkọ ńlá Jésù.
Ọlá Jésù.
Ó dúró lé.
Ó dúró lé. Ilẹ̀ mìíràn. Ìlọrin ni.
Ìròyìn ló jẹ́.
Ìdúró lé.
Rísà ayé rẹ̀.
Bàtà. Ilẹ̀ mìíràn. Ìlọrin ni.
Májẹ̀mú wa tí ẹ̀jẹ̀ rẹ̀ lè múrò mọ́ bí kú nílé àti kò sá sílẹ̀ mímọ́ ìdúró ní wájú ìtẹ́. Mo dúró lé.
Ó dúró lé. Kristi àpáta. Ilẹ̀ mìíràn. Ìyanrìn ni.
Ìyanrìn ló jẹ́.
Èmi dúró lé. Kristi àpáta.
Ayérayé ilẹ̀ mìíràn.
Ìyanrìn ni.
Nígbà wo ni wọ́n á tó dé Jerusalem?
Tí ohun tí mo mú bọ̀, mo sì mọ̀ pé mo ní ọ. Jọ̀wọ́ Ọlọ́run mi, yára máa bọ̀ wá, mo sì wá dá mi dìde. Sọ̀rọ̀ wípé ayé fi mi ṣẹlẹ́yà, wọ́n tún fi mi ṣẹ̀ sí o. Mo lérí rẹ̀ ṣe ò bàbá. Wọ́n fi mi ṣẹlẹ́yà.
Ayé fi mi ṣẹlẹ́yà, wọ́n tún fi mi ṣẹ̀ sí o. Mo lérí rẹ̀ ṣe bàbá. Ayé fi mi ṣẹlẹ́yà.
Ó ní ẹni tó dúró, kó múra, kó má bàa ṣubú. Èmi ti gbọ́kàn mi lé ọ, ayérayé ìwọ ni. Nídìílé bàbá, wọ́n dúró, wọ́n fẹ́ mọ tí mo máa mú bọ̀. Nídìílé ìyá mi, wọ́n dúró, wọ́n fẹ́ mọ tí màá mú bọ̀. Lágbègbè mi, ládùúgbò mi, wọ́n dúró wípé ṣó lọ́lọ́run. Aráyé retí ohun tí mo mú bọ̀, mo sì mọ̀ pé mo ní ọ. Jọ̀wọ́ Ọlọ́run mi, yára máa bọ̀ wá, ó sì wá dá mi dìde. Olúwa, ayé fi mi ṣẹlẹ́yà, wọ́n tún fi mi ṣẹ̀ sí o.
Mo lérí rẹ̀ ṣe bàbá. Oyè fi mi ṣẹlẹ̀.
Mo lè rí rẹ̀, mo lè rí rẹ̀ ṣe bàbá. Mo lè rí ayọ̀ ṣe o.
Mo lérí rẹ̀ ṣe bàbá.
Mo lè rí ayọ̀ ṣe, mo lè rí rẹ̀ ṣe bàbá.
Ayé fi mi ṣẹlẹ́yà, wọ́n fi mi ṣẹ̀ sí.
Wọ́n fi mi ṣẹ̀ sí.
Mo lérí rẹ̀ ṣe wá.
Ọlọ́run.
Ayé fi mi ṣẹlẹ́yà. Ayé fi mi ṣẹlẹ́yà Ọlọ́run, wọ́n tún fi mi ṣẹ̀ sí o. Mo lérí rẹ̀ ṣe wá.
Ọlọ́run, ayé fi mi ṣẹ̀.
Whatever you are expecting from God at this moment, don't joke with it. If the Lord can do wonder in praise, He will do yours. Kí lohun tó ń retí lọ́wọ́ Ọlọ́run? Fìgbàgbọ́ pé fìgbàgbọ́ kọrin. Fìgbàgbọ́ yìí dáadáa. Ayé fi mí ṣẹlẹ́yà.
Oh,
Wọ́n ti sọ̀rọ̀ sí mi rí lórí nǹkan yìí o. Mú ìlérí rẹ ṣẹ Olúwa kan yé dẹ̀ fi mí ṣẹlẹ́yà mọ́ o.
Ayé fi mi ṣẹlẹ́yà, Wọ́n tún fi mi ṣẹ̀ sí o.
Olúwa.
Mo lè rí rẹ̀ ṣe o bàbá. Ìkápọ̀. Wọ́n fi mi ṣẹlẹ́yà. Ọmọkùnrin kan létí odò Bẹ́tísáídà, ó ti pẹ́ tó ti ń dúró. Áńgẹ́lì kan máa wálẹ̀ kan lọ́dún, ìyẹn máa ń rú omi. Ṣùgbọ́n lọ́gán tí Ọlọ́run mi dé, ó bọ́ Ọlọ́run pàdé. Lọ́dún yìí lóṣù tá a wà, mo mọ̀ pé máa lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, ayé fi mi ṣẹlẹ́yà, wọ́n tún fi mi ṣẹ̀ sí o. Mo lérí rẹ̀ ṣe bàbá. Bọ́lá yẹn kan torí kò lè ṣe kó má kọjá ní Samaria, ìkọjá láyé mi o, káyé mi kò bá tún ṣe. Ọlọ́run ò lè ṣe kó má kọjá ní Samaria, ìkọjá láyé mi o, káyé mi kò bá tún ṣe. Ó pè Sákéwù lórí igi, bó ṣe kúrú tó, Ọlọ́run lè kọjá lọ bẹ́ẹ̀. Àwọn èèyàn gbà láyè, wọ́n ní súnsẹ́yìn súnsẹ́yìn. Ó sáré gorí igi síkámórì lọ́jọ́ yẹn. Jésù wípé Sákéwù sọ̀kalẹ̀ wá lónìí nígbà láwọn lè rẹ. Kò lè ṣe kó má kọjá ní Samaria, ìkọjá láyé mi yóò, láyé mi tó bá ti ṣe. Bámi kọrin, kò lè ṣe kó má kọjá Ní Samaria, ìkọjá láyé mi yóò, láyé mi tó bá ti ṣe.
Ó má kọjá. Ìkọjá rẹ̀ ló bá ayé obìnrin onísun ẹ̀jẹ̀ ìsun ọdún ẹ̀jẹ̀ gbẹ.
Oh yes.
Ó gbẹ ó gbẹ ráúráú, ọwọ́ rẹ̀ ní ipa rẹ̀ ló gbẹ. Ìkọjá rẹ̀ nínú ayé òkú náìní, ó jí ọmọ tó ti kú o. Rìn kọjá láyé mi, káyé mi kó bí tuntun.
Olúwa kò lè ṣe kó má kọjá ní Samaria, ìkọjá láyé mi yóò, láyé mi kò bá ti ṣe.
Ó má kọjá.
Bọ́lọ́run bá dé sínú ayé ẹ̀dá, á Dàbẹ́ ni òun ló mọ̀ ọ́ ṣe. Mo rántí wọ́n ti kàn mí rí. Wọ́n ní mi ò lè ṣoríire. Ṣùgbọ́n mo gbẹ́kẹ̀ lọ́lúwa, ọba tó mọ bẹ̀rẹ̀ mi. Àwọn kan náà dá mi kan máa sọ̀rọ̀ bí Ọlọ́run torí pé mo ní Ọlọ́run. Ó bẹ̀ mi wò, ó sọ mí dolóríire, ó gbé mi léjìká rẹ̀. Ó wá mi rí látinú ìrà, ó sọ mí dọ̀mọ́ torí kò lè ṣe kó má kọjá ní Samaria, ìkọjá láyé mi o, láyé mi kò bá ti ṣe.
Ìkọjá rẹ̀ á bí ògo fún ọ. Ìkọjá á bí ọlá fún ọ. Ìkọjá rẹ̀ á bí ọmọ. Ìkọjá rẹ̀ á bí iṣẹ́ tuntun. Bó ṣe kọjá ní odi Jẹ́ríkò lọ́jọ́ yẹn, odi Jẹ́ríkò bá wó lulẹ̀. Ìkọjá rẹ̀ ó mú àáké jáde nínú omi òkun.
Ṣe kó má kọjá ní Samaria, Ìkọjá láyé mi o, láyé mi.
Ní Samaria, ní Samaria. Wherever you are, the Lord is miracle.
Kò lè ṣe kó má kọjá ní Samaria, ìkọjá láyé mi o, láyé mi.
Ní Samaria.
Gbọ́nà yìí ká, listen. Jesus loves me, he will die. Heaven gate to open wide. He will wash away my sins. Let your little shine on me. Torí kò lè ṣe kó má kọjá ní Samaria, ìkọjá láyé mi o, láyé mi kò ti ṣe.
Just worship him. Èèyàn kan dẹ̀ ló máa ń bí ìkọjá yẹn. Ló mú mi sọ wípé wá sọ́dọ̀ Jésù, máa ṣe dúró. Lọ́rọ̀ rẹ̀ ló ti fọ́nà wá.
Ó dúró,
Ó dúró ní àárín wa lónìí.
Àríwá ló ní o.
Òun wí jẹ́jẹ́ pé wá.
Ìpàdé wa, ìpàdé wa ni yóò jẹ́ ayọ̀.
Ọkàn wa
Má bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tá ó sì wà
pẹ̀lú nílé ayérayé.
Láíláí. I don't want to know anything you are going through for now. But I know there is nothing. God is ready to answer your prayer.
Ọmọdé wa ẹ̀gbọ́n rẹ̀.
Hey!
Jẹ́ kọ́kọ́ gbogbo kún fún ayọ̀. Ká sì gba Jésù láyọ̀fẹ́ wa. Ẹ jọ̀wọ́ ẹ máa dúró, ẹ wá o.
Ìpàdé wa. Ìpàdé wa yìí yóò jẹ́ ayọ̀. Ọkàn wa wá bọ̀ lọ́wọ́. Ó bá bọ̀ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Pẹ̀lú rẹ̀ ló fi.
Àwa tó dúró tOlúwa.
Àwa tó Tọ̀ wá wá. Ọmọ wa kò ní kú, àwa náà ò ní faradà ọ̀fà. Àwa yóò rí alẹ́ yóò mú wa. A ó rí àárẹ̀ yóò mú wa. Àwọn yóò rí àárẹ̀ kì yóò mú wa. Wọ́n máa ṣọlá nínú ọ̀la ńlá bàbá mi. Ọlọ́run iná Adébóyè wọ̀ọ̀nà. Ọlọ́run Mọ́sísì Orímọládé. Àti Ọlọ́run Ayọ̀ Bàbá Lọ́lá. Àwa yóò rí àárẹ̀ kì yóò mú wa. Wọ́n ní búburú kan kì yóò ṣubú lù wá o. Bẹ́ẹ̀ àrùn kárùn kan kì yóò wọlé tọ̀ ẹ́ wá. Èmi Yínká Aláṣeyọrí, ẹgbẹ́ Dáre Melody, ẹgbẹ́ Yínká, gbogbo wa pátápátá. Àwọn rè àárẹ̀. Àwa yóò rí àárẹ̀ kì yóò mú wa. A ó rí kì yóò mú wa. Orí. You want to pay body. And I know you can dance very well, Yinka.
I'm just trying.
Ìwọ tó mọ̀ ọ́ jó.
Just blessing God for my
Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n sẹ́ fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun rẹ̀. Ayé rojọ́ mi títí, wọ́n rojọ́ mi délé aláwo.
Thank you, Jesus.
Ayé rojọ́ mi títí sẹ́, wọ́n rojọ́ mi délé aláwo. Wọ́n rojọ́ mi délé oníṣègùn, orí mi ni ó gbà fún wọn. Ìgbà ibi tó rí bá máa dé láyé, kẹsẹ̀ máa padà lẹ́yìn ẹni ní. Ṣé borí ẹni lápapọ̀, orí gbé wá débi ayọ̀ wá. Ebi tí mo rò pẹ́rù nílé, Ọlọ́run wá sọ mí dọ́mọ. Gbogbo ohun tí mo dà láyé, ṣèbí látọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹ̀yin lá fún ní máa sí rè kó bàbá, ẹlẹ́rìí ni mo gbé ọ̀la. Ọlọ́run ìwọ ni, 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 Ọlọ́run ìwọ ni. Ọpẹ́lọpẹ́ ọba mi mọ́, ọba tó ṣẹ́kù mi dẹ̀rí. Ọba tí kò jẹ́ kí ìyá mi ṣọ̀fọ̀ mi, tí kò jẹ́ kí mi ṣọ̀fọ̀ lórí ọmọ. Mo fẹ́ sọ pé ó ṣé o bàbá, bàbá tó fara tì. Olórí ayé, ìwọ máa ló lọ́kọ̀ jùlọ. Ọlọ́run ó ṣé o bàbá, bàbá tó fara tì. Ọlọ́run bàbá, olórí ayé, ìwọ máa ló lọ́kọ̀ jùlọ. Mo bí ṣe bóun ló pa ọ̀tá mi lẹ́nu mọ́. Àgbàdo làwọn tún fi sí wọn lẹ́nu. Ikú wá mi délé kò bá mi. Ajá wá mi délé kò bá mi. Èmi ti gòkè odò ká fàdà tó lọ mo ti láyé mi. Mo bí ọpẹ́lọpẹ́ bàbá tó ṣalábò mi o. Èmi ọ̀tá ìmáyọ̀ wípé mo kú. Ọpẹ́lọpẹ́ bàbá Igi. Orúkọ Jésù ni mo bá lẹ́jọ́. Sọ́kọ̀ ayé mi ò. Orúkọ Jésù máa fi bọ́ṣọ. Orúkọ Jésù máa fi bọ́ra. Orúkọ Jésù máa fi bọ́ra. Bóyá sọ wípé kò fọwọ́ mi kò Jésù. Ìṣòro Ọlọ́run kò fọwọ́ mi kò Jésù. Mo fọwọ́ kan bàbá ìṣòro. Àṣeyọrí kò fọwọ́ mi kò Jésù. Mo sọ pé bàbá bàbá bá gbòòrò. Ọmọ jàre bá gbòòrò. Aláṣeyọrí ẹ̀yà ti ṣe tí wọ́n lórí kọ̀mí sílẹ̀. Ó yẹ kí pé olùdáyé o.
Everybody.
Ó yá olùdáyé o. Àṣẹdá òru. Owó lẹ́lẹ́sẹ̀ gbàdúrà. Ṣé bọ́ọ̀dù ó sọ ó sọ bọ́ọ̀dù sọ. Mo gbọ́dọ̀ yan Ọlọ́run. Bí wèrè bá rẹ́ni tó ti kú wá máa yìn. Èmi mọ̀ Ọlọ́run tí mò ń sìn. Joshua, dẹ́nìkan lọ́wọ́ mú ìwọ tó wò mí. Make sure you hold somebody there. Ó sọ, ó sọ, ó sọ, ó sọ. Ó yẹ wo bí ikú má pọ̀ tá mi, ọ̀tá mi lè rí òun. Ọdún tí mo wà yìí. Jésù. Ikú má pọ̀ tá mi ṣe wọ́n ká mi lè rí òun. Ọdún tí mo wà yìí. Aláṣeyọrí lọ́dún ìpalówó, lọ́dún ìpamọ́lé, lọ́dún ìpalálẹ̀. Bóyá sọ pé ibi tí ọ̀tá ò lè rò pé mo lè dé. Mo sáré kọjá ìbẹ̀ lọ mọ́ wọn lára. Èmi tí ara rẹ̀ ti rò. Yóò lè wúlò fún gbogbo. Wọ́n lé ní bèbí ayọ̀ láyé. Mo ṣí Ọlọ́run o. Mo sọ mí débi ayọ̀ láyé. Ìwọ ló bá mi kọ́ sọ òṣìṣẹ́.
Wọ́n lé mi débi ayọ̀ láyé.
Ìwọ ló lórí ẹ, ibi tí ọ̀tá sọ pé mi ò rò pé mo lè. Ó bọ́ ṣoṣì lọ́rùn ní ohùn mi láṣọ ògo. Èmi tí wọ́n ti ń rò pé kò lè dé nìyàn láyé. Wọ́n lé mi débi ayọ̀ láyé. Wọ́n sọ pé wọ́n sọ ojú mi ti rí. Gbogbo wọn tí mi ti gbọ́. Wọ́n ti pè é lólóṣìírí. Wọ́n ti pè mí lọ́daràn rí. Lọ́jọ́ tó gbọ́ ìró ayọ̀ rẹ̀ olùgbàlà. Lọ́jọ́ tó gbọ́ ìró ayọ̀ rẹ̀ olùgbàlà. Ó yá gbọ́wọ́ sókè, bàbá bàbá bá gbòòfin. Ọmọ jàre má gbòòfin. Ọlọ́run ẹ̀yà ti ṣe tí wọ́n lórí ọ̀dùn sílẹ̀ tó ládé. Ó yá sọ pé olùdáyé o, máa ṣẹ̀dá òun. Aláyẹyọrí, ẹlọ́dì ìgbésọ̀lẹ̀, olùdáyé o, máa ṣẹ̀dá òun. Owó lẹ́lẹ́sẹ̀, àgbàdúrà. Ọlọ́run òwò bí mo ṣe ṣe. Dádì owó bí mo ṣe ṣe. Ó ṣàkóso mi o. Iná kò ló kò ṣe. Bí mo ní lọ́wọ́ bí àwọn tó ti.
Àwa ò sàn jù wọ́n lọ. Àwọn kan bẹ ilé ìwòsàn. Àwọn kan bẹ mọ́ṣúárì wọn lò lọ́lọ́run. Ó ṣe kò dání sí o. Bóyá kì í ṣe mi kò ṣe. Kì í ṣe agbára. Kì í ṣe títóbi. Orí bàbá jáde lọ sí ìlà oòrùn. Bàbá jáde lọ sí ìwọ̀ oòrùn. I know this year is your year.
Amen.
This month is your month.
Amen.
This week is my week. Very soon you celebrate me.
Amen.
Aláwọ̀ kọ́ o, Ọlọ́run ni. Oníṣègùn kọ́, Ọlọ́run ni. Ènìyàn kọ́. Gbà tí mo jókòó sílé mi, Èṣù wá dẹ́rù bọ́kọ́ mi, ṣùgbọ́n Jésù gbé mi lékè. Wọ́n ní mo kú, wọ́n ní mo kú, lára yé sọ, wọ́n ló parí, wọ́n ló parí, lára yé sọ, ṣùgbọ́n Jésù, ṣùgbọ́n Jésù gbé mi lékè. Ẹ jẹ́ kí n kọrin aláṣeyọrí fún. Ó yá sọ pé ẹ fìyìn fún. Kí ló máa lókè fún oore rẹ̀? Ẹ fìyìn fún. Ẹ fi ẹ fìyìn fún. Ẹ bá mi fìyìn fún. Elédùmarè. Bárógùn Ọlọ́run. Mo rántí àwọn tá a máa lọ ń bá tá a máa ń bẹ̀bẹ̀ pé kó fún wa lówó ká fi jẹun. Wọ́n máa ń bú wa. Wọ́n padà wá celebrate pẹ̀lú wa. Wọ́n padà wá tọrọ jẹ lọ́wọ́ wa. Ìgbà tó tó yẹn dé, bọ́ọ̀lù tí mo kọ, wá sọ pé ó ti padà já sọpẹ́. Ó mọ bó ṣe rí wò mí nígbà kan inú Dámiláre ògbó ti dé a lè máa lò lọ́jọ́ alẹ́. Ó ti padà já sọpẹ́. Ó ti padà yọrí sébùté ayọ̀. Ó ti padà já sọpẹ́. Ó lọ sọ bẹ́ẹ̀. Ó ti padà já sọpẹ́. Ó ti padà já sọpẹ́. Ó ti padà yọrí sébùté ayọ̀.
Ó ti padà já sọpẹ́.
Aláṣeyọrí ẹ̀wò mi tó yọrí sí. Ẹ̀wò mi tó yọrí sí. Ìtàn ayé mi. Tí wọ́n sọ pé kò lè já sọyọ̀, ibi rẹ̀ ló yọrí sí. Ó yá ìka ẹ̀wò mi tó yọrí sí. Ìtàn ayé rẹ̀ ẹ̀wò mi tó yọrí sí. Ìtàn ayé mi. Tí wọ́n sọ pé kò lè já sọyọ̀. Ẹrú bá mo lò àwọn ọmọ ṣe ní bí mo ṣe yìí hàn arúgbó ọjọ́. Ó bọ́ṣọ òṣì, ó bọ́ṣọ iṣẹ́, ó bọ́ṣọ ìyà lọ́rùn mi. Ká ṣẹ̀sìn ká sin Ọlọ́run, ẹ má jẹ́ ká ṣẹ̀sìn. Agbára fún mi. Alágbára ńlá wọn máa yọ̀ ọ́, wọ́n máa gbé ọ̀gá. Ọba tó gbàgbó lọ́wọ́ mi, tó gbé microphone lé mi lọ́wọ́. Jábẹ́sì, ọmọ ìbànújẹ́ ọjọ́ yẹn, ó padà sóríire. Pọ́sítì, ó sì ṣe níwájú ọba. Ẹ̀wù Ẹ́sítérì, àwọn wọ̀ láṣọ ògo. Ọba dúpẹ́ sọ pé kò ti wá mi rí, ó ti pè mí wọlé, ó sọ mí dára. Jésù Násárẹ́tì dé, kò ti wá mi rí, Ṣé bomi pa? Wọ́n máa yọ̀, wọ́n máa gbé ọ̀gá, wọ́n máa yọ̀ nígbà gbogbo. Títí lálá ni wọ́n máa gbórúkọ rẹ̀ ga. Ọba tó wá mi rí láti inú erùpẹ̀ tó sọ mí dolú ọmọ. Ó ti wá mi rí, ó ti pè mí wálé, ó sọ mí dáláyọ̀. Jésù ti Násárẹ́tì, ó ti wá mi rí, ó ti wálé, ó sọ mí dáláyọ̀. Jésù ti Násárẹ́tì. Ó ti wá mi rí nígbà tí mo ṣàkó lọ, tí mo wá nú ayé lọ. Jésù pè mí wálé, ó gbé mi léjìká rẹ̀. Jésù ti Násárẹ́tì dé, ó ti wá mi rí, ó ti pè mí wálé, ó sọ mí dáláyọ̀. Jésù ti Násárẹ́tì. Sọ pé àyìnyín tó Ẹlẹ́dùmarè. Àgùntàn ní Jésù tó wá sáyé. Omi ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Sọ pé ọ̀run ẹ̀ ṣí o, ọ̀run ẹ̀ ṣí. Ọ̀run ẹ̀ ṣí o, sọ pé ọ̀run ẹ̀ ṣí. Ọ̀run ẹ̀ ṣí nítorí tèmi. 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 Aláṣeyọrí ilẹ̀kùn ayọ̀ rẹ̀ ti ṣí. Bá mi sọ̀rọ̀ sókè.
Ọ̀run ti ṣílẹ̀kùn oore rẹ̀.
Ó ṣílẹ̀kùn oore fún mi.
Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́ gbogbo.
Ó dá ìkó lọ padà. Ọmọ bá mi dúpẹ́. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ọ̀run ti ṣí ọ̀tọ̀ òre. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkó lọ padà.
Ìsọ. Olúwa wa ọmọ rẹ̀ dé. Láti gbóhùn ọ̀tẹ̀ wá sí ọ. Jésù. Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà wa. Ó gbàdúrà kójò má ṣe rọ̀ Ọlọ́run. Fún ọdún 3 oṣù 6 Ọlọ́run. Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà o. Wọ́n àlàáfíà fún gbogbo. Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà o. Jọ̀wọ́ gbọ́ àdúrà wa. Àdúrà ló ṣí ọ̀nà nínú. Àdúrà ló ṣílẹ̀kùn àánú o. Nínú ìyìn yìí, gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà o. Bàbá mi o, bàbá mi o. Níbikíbi tó bá wà, you have to face the four cardinal points of the world. Wàá kọjú sí ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá. Ìwọ ló mọ ibi tó o ti fẹ́ bẹ̀rẹ̀, kódà mi ò mọ north, mi ò mọ south, mi ò mọ west, mi ò mọ east. Ṣùgbọ́n mo máa kọjú síbi tó bá ti wù mí títí tí mẹ́rẹ̀ẹ̀rin yóò fi pé. Ìwọ náà kọjú sí. Ìgbàgbọ́ ṣe é, ìgbàgbọ́ ṣe é, ìgbàgbọ́ ṣe é dáadáa. Ìgbàgbọ́ mi wọ̀ Jésù o. Ìwọ ọ̀dọ́ àgùntàn. Olùgbàlà. Jọ̀wọ́ àdúrà mi.
Jáde káàkiri lọ gbà á. Gbàrẹ́ gbàrẹ́ Jésù gbàrẹ́. Open the floodgates in abundance. Listen. When we started, I couldn't dance, I couldn't do so much. But then I just want to appreciate God. Wherever you are, appreciate Him. Open the floodgates in abundance and cause your rain to fall on me. Open the floodgates in abundance, Ọlọ́run mi, and cause your rain over you fall on me. Baba oh,
Baba oh,
Jésù. Ẹ̀mí àwọn wòlíì.
Baba oh,
Baba oh.
Baba oh, Baba oh. Now listen. Lifted, I am lifted, I am lifted by your grace. Above sins and sorrow, into the presence of the Lord. Wọ́n gbìyànjú láti jẹran ara. Ìgbàgbọ́ tí mo ní dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù. Above sins and sorrow, into the presence of the Lord. Holy God, lifted, I am lifted, I am lifted by your grace. Above sins and sorrow, into the presence of the Lord. Mo ti rí, mo ti rí, mo ti mọ̀, báyé tí sọ̀rọ̀ mi, lọ́lọ́run látara mi. Mo ti rí, mo ti rí, mo ti mọ̀, báyé tí sọ̀rọ̀ mi, sọlọ́run látara mi. Ó dáríjì, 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 ẹlẹ́dàá ọ̀rọ̀. Gbogbo wa ni yóò dúró níwájú Olúwa. Tí a bá a ó sì rojọ́. Gbogbo ayé ló ṣe tí wọ́n ti kúnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ orúkọ Jésù ló bá wa. Ó yá kó sí, ó sí ọ̀nà
Ṣé tẹ̀lé bọ̀ dáadáa rí wa? Mọ́mì yẹn kọ́.
Ó yá kó sí, kó sí.
Mo fi torí náà mo ṣe ṣá orí mi ó bèrè. Take your money, take money. Let's go. Nínú Jésù, mo lè ṣe ohun tó bá wù mí. Torí náà kò ṣe ṣe akọ. Orí náà mo ṣe bọ́ bọ́ọ̀lù mi sókè. Lẹ́lẹ́dùn máa lè mọ nínú ọ̀rọ̀. Ńlá ńlá nínú ńlá. Dájú ló wà olórúkọ rẹ̀. Ọba tó dá mi tó ju bàbá mi. Àwọn ọba tẹ̀lé kó tó jọba. Mímọ́ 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 wọ̀ rẹ̀. Elédùmarè ọba tó ń ṣe. Torí náà ló ṣe ṣàkó orí mi òbèrè. Torí náà ló ṣe ṣàkó. Torí náà ló ṣe ṣàkó. Torí náà ló ṣe ṣàkó. Bàbá wa lẹ́yìn mi, torí náà ló ṣe ṣàkó. Torí náà ló ṣe ṣàkó. Bàbá wa lẹ́yìn mi ká. Ó lọ sọ fún Ọlọ́run. Bàbá lẹ́yìn mi.
Jesus.
Bàbá máa jẹ́ kọ̀rọ̀ bí sùn ọ́ lélẹ́lẹ́. Bàbá jẹ́ kí alágbára ọ̀la bàbá ọ̀la ọmọ Jésù mẹ́ta lọ́kọ̀. Alágbára ọ̀la bàbá máa jẹ́ kọ̀rọ̀ bí sùn ọ́. Bàbá jẹ́ kí ìbá sọ pé people dey ask me say, wetin dey make me cry? I come dey tell them say, Jesus dey reign. I dey shine, I dey shine, I dey shine, I dey shine. I dey shine, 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 shine. I come dey tell them say, ó yá wọ́n bí òun lẹni táyé ti rò pé kò lè sóríire. Aláṣeyọrí, àwọn ọmọ ológo, kò í sì láti gbéra. Wọ́n bí èmi lẹni táyé ti rò pé kò lè sóríire. Bàbá tó pọ̀ tó sórí àwọn máa ń Jésù lógo. Ó yá sọ pé àyè Jésù lógo. Èmi láyé mi. Ó dáná èmi èmi láṣẹ. I love you, Daddy, our Father who art in heaven. Ó yá sọ pé ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ. Ṣó ti tú ẹ sílẹ̀? Ó ẹ̀jẹ̀ tó Ṣó lè gbé bọ́dì yìí káwo bí ó yá sọ fún wọn pé ẹ má fara wé mi o. Ó yá sọ pé ẹ má fara wé mi o, ẹ má fara wé mi o, ẹ má fara wé mi sá, èmi ti rí kí o bá kojú ẹ. Fara wé mi, fara wé mi, èmi ti rí kí o bá kojú ẹ. Ìgbà aláṣeyọrí ti bá pépè jòbá. Bóyá wo bí sọ pé Tó bá dé. Ọmọ ti wọ̀ lórí rẹ̀, ó ti pẹ́, ṣé o ṣe? Bóyá ìgbà kú ìgbé dáadáa tí yóò bá lọ́dún pẹ́. There is no one better than you. Who is better than Jehovah Lord? Excellent, excellent. Excellent Jehovah. Somebody worship, somebody pray.
Somebody worship, somebody praise.
Somebody worship, somebody pray.
Sisters worship, God praise.
Somebody worship, somebody pray.
That's why I've been around the world, searching for a miracle. I found no one, no one like you. I've been to many places. I've been searching for a better life. I've seen no one, nobody like, nobody like. Yeah, my Jesus.
Aláṣeyọrí máa pa mí nà. Ó kàn rán mi létí àwọn orin ẹni. Jí máta mímọ́ ló jíṣẹ́ náà. Ó ní kẹ̀ṣẹ́ra yín lọ́gàn. Jí máta mímọ́. Bóyá láṣeyọrí sọ pé bàbá ní wákàtí iṣẹ́ ọwọ́ rẹ̀ gbà. Jẹ́ kí gbogbo ayé lè mọ̀ ìwọ ló lò dé. Bàbá ní wákàtí iṣẹ́ ọwọ́ rẹ̀ gbà. Jẹ́ kí gbogbo ayé lè mọ̀ ìwọ ló lò dé. Bóyá bàbá ní wákàtí náà. Iṣẹ́ ọwọ́ rẹ̀ gbà. Bàbá ní wákàtí náà. Iṣẹ́ ọwọ́ rẹ̀ gbà. Ọlọ́run jẹ́ kí gbogbo ayé lè mọ̀. Ìwọ ló rọ̀. Ọlọ́wọ́ bí bọ́lá lẹ́rìí wọ́n, alágbára lọ́lọ́run lọ́yà lẹ́nu lóhun ló ṣiṣẹ́. Mo lò ṣe kí wọ́n mọ̀. Èmi erùpẹ̀ lásán tẹ̀ ṣe lẹ́rìí o. Erùpẹ̀ ilẹ̀ lásán tẹ̀ ṣe lóko. Mi ò jọra mi lójú mọ́ fọpẹ́ fún ọ. Ṣé mi náà rí Olúwa? Àwọn tó ń kan òní mi. Jẹ́ kọ́lá mi gbàdọ̀ balẹ̀ wọn. Ọlọ́run 1930 kan lè dá ọmọ. Bára lókun ẹ̀mí òkú.
I celebrate the brother that owns the song wherever you are. Àwọn tí wọ́n ń gàn òní mi. Ọlọ́gbọ́n jẹ́ kí ọ̀la mi gba ìdọ̀bálẹ̀ wọn. Ọlọ́run ayérayé kí wọ́n lè dá ọ mọ̀. Pé ara ló kú o, ẹ̀mí òpin.
Elidamọ́dálẹ̀ kàrá sàfánà sọ̀rọ̀ àdàbí nítorí ẹlẹ́ka máa wà. Ọ̀rọ̀ tó yé mi ni Ọlọ́run tó kọ́ mi lọ́rọ̀ tí mo mọ̀rọ̀ sọ. Ó kọ́ mi lédè ó yé mi. Ó ní ní ìkẹyìn ọjọ́ èmi ó tú ẹ̀mí mi jáde sára wọn yìí.
Èmi àmọ́dá lé kàfání sẹ̀rọ àdàmọ́dá lé kàfání sẹ̀rọ. Bẹ́gbẹ́ mi bá ń jòkó, jẹ́ kẹ́mi máa rí.
Yes, Jesus.
Bẹ́gbẹ́ mi bá rí Jésù, jẹ́ kẹ́mi máa sáré.
Èmi yóò máa sáré.
Bẹ́gbẹ́ mi bá sáré, jẹ́ kẹ́mi máa fò.
Ẹgbẹ́ mi máa Èmi yóò máa fò.
Bàbá, jẹ́wọ́ agbára rẹ̀. Agbára tó ga jù tí o fi ń jólúwa.
Tí ó fi jólúwa.
Agbára tó ga jù fi ojú ọ̀rọ̀ mi má ṣe jẹ́ kó pẹ́. Àtọ́jú mi, Jèhófà là, èrò láàyè, òṣì. Èmi kò lọ, èmi kò lọ,
Ṣùgbọ́n ìwọ ni o.
Fọwọ́ agbára dì mí mú. Oúnjẹ ọ̀run,
Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi tì
sí láìláì. Síónì o, ìlú ayọ̀, Jerusalem o, ìlú ògo. Àfìgbà tí ojú mi bá rí o, ṣé o má gbàgbé gbogbo ìyà tí mo jẹ? Agbára kan náà tí wọ́n ní lọ́jọ́ Pentecost. Agbára òkan náà tí Jésù ṣèlérí gbogbo. Àwọn ènìyàn rò wípé wọ́n fẹ́ ṣúlẹ̀ṣù jáde. Agbára òkan náà tí Jésù ṣèlérí gbogbo. Ìwà dàbílà.
Ọlọ́run dé. Bí ọjọ́ Pẹ́ńtíkọ́sì.
Ẹ má jẹ́ wọnú ẹ̀mí bí o.
Ṣàìfojú sọ́nà parí.
Oníṣẹ́ máa agbára. Rọ agbára Olúwa. Rọ agbára Olúwa. Ó rọ agbára Olúwa. Kí ó sì rántí sí wa. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá.
Lágbára.
Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Wọ́n ló ti tán láráyé sọ. Wọ́n ló parí láráyé sọ. Ṣùgbọ́n Jésù, ṣùgbọ́n Jésù, èmi lóko. Ọba tó nílẹ̀ wọ́n la ilẹ̀ mi kọjá. Ọba tó nílẹ̀ wọ́n la ilẹ̀ mi kọjá. Olúwa ó la ilẹ̀ mi kọjá. Káyé mi ó níyànjú.